Brethren, how can you walk with the Lord and not know the Lord? Every product without the manual will lead to abuse of such product. So each and every one of us, there is a manual that God has given us. And there are direct instructions from the scriptures. Joshua 1 verse 8 scripture says that this book of life should not depart from your mouth, but you shall meditate in it day and night, that you may observe to do according to all that is written in it. For then you will make your ways prosperous, and then you will have good success. Brethren in the Lord, I want to sincerely welcome you to a life abundance in the Word of God. I want to urge each and every one of us that on no account must a day go by without hearing the Word of God or sharing the Word of God. A ò gbọ́dọ̀ jẹ́ kí ọjọ́ kankan kó lọ láì ṣe wípé a gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run láti inú ìwé mímọ́. The word of God is a lamp unto our feet and a light to our path. If you don't consider the word of God, there is high tendency that you are vulnerable. The mind of God is entrenched in His word. The word of God is the power of God. In the word of God, there is life transfer. I want to urge us. I realize that many of us, we give ourselves to plenty things daily. But can we just find a time? Can we have a lifestyle? Can we have few minutes, 1 hour to read the word of God? Nínú rẹ̀ ni ìyè wà. Nínú rẹ̀ ni ìmọ́lẹ̀ wà. Nínú ọ̀rọ̀ Ọlọ́run ni agbára wà. Béèyàn bá jí tó jẹ ọ̀rọ̀ Ọlọ́run, àjẹsára ni. Àwọn tí ilé ayé wọn a máa ka ọ̀fọ̀, wọn a máa pọ̀fọ̀. But you can liken this word of God to their own incantations. And the word of God in you is power. So I want to urge us, I want to beg us seriously that this word of God is God. We read in 2 Timothy 2 and 3 verse 16 that all scriptures are given from spirit from the Lord and is good for doctrine, is good for reproof, is good for adequate checks and balances of our lives. Nígbà tí a bá ń ṣìnà ọ̀nà, Ọlọ́run á máa dá wa padà. Nígbà tí a bá ń wojú Ọlọ́run fún amọ̀nà, Ọlọ́run á máa tọ́ni. Ọ̀rọ̀ Ọlọ́run á máa kọ́ni. Ọ̀rọ̀ rẹ̀ á máa fi wá mọ̀nà. Mo ń bẹ̀ wá ní wípé ọ̀rọ̀ yìí kó lè múlẹ̀, kó lè jẹ́ gbòǹgbò nínú ayé wa. Ṣé wọ́n ń gbọ́ mi? Tó jẹ́ wípé nígbà tó bá gbé ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà yẹn ni oorun máa ń dé. Tàbí nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run wá tí ẹ̀ fayọ̀ gbà, ṣùgbọ́n afẹ́ ayé á máa ṣòkè ẹ̀. Nígbà tó bá gbọ́rọ̀ Ọlọ́run nígbà mìíràn, wọ́n ní àwọn ẹyẹ wá, wọ́n á ṣàjẹ́. But I am praying to God now, I'm praying that the word of God will be fertile in your life. That henceforth, the word of God will sow seed. The word of God will germinate. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run agbára ni. Ọ̀rọ̀ rẹ̀ sì ní ìyè. Nínú rẹ̀ sì ní ìyè wà. So I am calling on us that daily, daily, before we have any meal, before anything, can we consult the manual? God will help us in Jesus' name. Can you pray to the Lord now that God help me? Help me to create time out of my busy schedule. Help me to create time to share your word, to read your word.
Help me to create time to meditate. Help me to create time to memorize. Help me to listen to your word. And above all, oh Lord, help me. Let your word germinate in my life. Let your word sow seed. Let your word be fruitful. Can we turn that into prayer?
Wọ́n ló sọ tayọ̀ tí bọ́ àti parun ẹlẹ́ṣẹ̀
The word of God can prophesy. The sure word of prophecy is entrenched in his word.